Quando não sabemos uma reza para um orixá específico, usamos esta. Olá, eu sou Aline de Oliveira e vamos apresentar uma reza geral que é usada para todo e qualquer orixá. As rezas são feitas na ordem hierárquica. Para quem não conhece esta ordem, entre na playlist Cantando para os Orixás. Lá você verá que, com exceção da primeira cantiga, que é o trailer do canal, os vídeos estão na ordem de Exu a Oxalá. Se você gosta desse tipo de conteúdo, se inscreva no canal e ative o sininho para não perder os próximos vídeos. Na letra da reza, deixarei marcado em vermelho a palavra orixá, que deve ser substituída pelo nome do orixá que se deseja cultuar. Esta oração geralmente é feita no Ebori antes das rezas específicas de Oxalá, contemplando todos os orixás. Mas aqui só daremos alguns exemplos.
Gbàdúrà òrìṣà. Òrìṣà wa ní ẹjọ́, ó dìde mi sọ kí n bọ ẹ sórí alẹ́. Àgògó láéláé. Òrìṣà ní ẹjọ́, ó dìde mi sọ ìgbọ̀nà. Wà ṣàlórí, àṣàlórí bàbá ilẹ̀ ẹ̀sìn. Òrìṣà kí àwòrò lónìí, ẹ wá ṣàlórí bàbá ilẹ̀ ẹ̀sìn.
Òrìṣà wa ní ẹjọ́, ó dìde mi sọ kí ó mọ ẹ sórí alẹ́. Àgògó láéláé. Òrìṣà ní ẹjọ́, ó dìde mi sọ ìbọ̀nà. Ó ṣàlórí, ṣàlórí bàbá ilẹ̀ ẹ̀sìn.
Ogun àkòrò lónìí, ẹ wá
ṣàlórí bàbá ilẹ̀ ẹ̀sìn. Òrìṣà wa ní ẹjọ́, ó dìde mi sọ kí ọmọ ẹ sórí alẹ́. Àgògó láéláé. Òrìṣà ní ẹjọ́, ó dìde mi sọ ìbọ̀nà. Wà ṣàlórí, ṣàlórí bàbá ilẹ̀ ẹ̀sìn.
Ọ̀ṣọ́ọ̀ṣì àwòrò lónìí,
ẹ wá ṣàlórí bàbá ilẹ̀ ẹ̀sìn. Òrìṣà wa ní ẹjọ́, ó dìde mi sọ kí ọmọ ẹ sórí alẹ́. Àgògó láéláé. Òrìṣà ní ẹjọ́, ó dìde mi sọ ìbọ̀nà. Àṣàlórí, àṣàlórí bàbá ilẹ̀ ẹ̀sìn.
Àmàlùwà òrò lónìí,
ẹ wá ṣàlórí bàbá ilẹ̀ ẹ̀sìn. Òrìṣà wa ní ẹjọ́, ó dìde mi sọ kí ọmọ ẹ sórí alẹ́. Àgògó láéláé. Òrìṣà wa ní ẹjọ́, ó dìde mi sọ ìbọ̀nà. Òṣàlórí, òṣàlórí bàbá ilẹ̀ ẹ̀sìn.
Yóṣàlá kí àwòrò lónìí,
ẹ wá ṣàlórí bàbá ilẹ̀ ẹ̀sìn.
As cantigas e rezas estão traduzidas no livro Elegum, Iniciação no Candomblé, de Altair Bento de Oliveira. Se inscreva no canal e tenha o prazer de cantar sabendo o que se canta.